Ìtì ọ̀gẹ̀dẹ̀ nílẹ̀ Yorùbá, kí ni mo pè é jàmá? Ìtì ọ̀gẹ̀dẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n sì máa wẹ̀ ẹ́, wọ́n ní káwọn kan máa sunkún, wọ́n wọ́n á dárúkọ lágbájá pé ó ti kú, wọ́n wá wẹ̀ lásọ, wọ́n lọ lè sin. Gbà tí lè fi sùn tọ́lọ́n bá fẹ́, onítọ̀hún lè jáde láyé. Ètò wọn pè ní jálàbí nìyẹn. Ó lè gba 3 million, ó lè gba 5 million, yóò ra mọ́tò, yóò kọ́lé, àmọ́ kò ní láti bọ̀ tán dáadáa, yóò padà wá wọná Ọlọ́run lọ́rùn. Ọlọ́mọṣẹ́ ìṣàánú ẹni kọ̀ọ̀kan wa. Wọ́n máa jà níbi jànáza, wọ́n ló kírun sí la ọ̀dà ó ní bá wá síbi dáwùjọ mẹ́jọ. Bọ́lọ̀ bá fẹ́, ó lè má bá wọn síbi dáwù. Kí ni bàbá yẹn rán sí? Yóò rán àwọn àlìjánu sí. Àwọn àlìjánu lágbára o, wọ́n lágbára o, àmọ́ agbára Ọlọ́run ju agbára wọn lọ. Tọ́kàn náà àlìjánu bá mú ìka rẹ̀ báyìí, yóò fẹ́ ra yàn mọ́lẹ̀ gbígbà téèyàn bá fọwọ́ ra eṣinṣin àbí kankan tí ó sì kú pátápátá. Ibi wọn lágbára dé, àmọ́ kò sí ju wọn lọ. Suratul Falak, Suratul Nas, téèyàn bá ti ń ka ipa ò ní ká yẹn. Ẹlẹ́kẹta, sẹ́rù junon, asasi ìtàlìjànú wà tí wọ́n fi ń de ríru. Ó ní ẹfílẹ̀ fílẹ̀ aràn jáde, yọ jáde fún yín bí sẹ́yìn, yóò sì jáde lóòótọ́ bọ́lá bá fẹ́. Wọ́n ní bàbá yẹn lọ́ba wọn ṣiṣẹ́ yẹn, àfáà yẹn ló ṣiṣẹ́ yẹn, ọ̀yà wèrè gbẹ̀yìn ní. Ọlọ́wọ́n bá aláàkọ̀fẹ́ ká máa mutí torí kiri ọmọ bá ṣe kínní kọ́ mọ́ bá dàrú. Kullu muskirin khamrun wa kullu muskirin haram. Anabi ni gbogbo tí bá máa mú yàn húrẹ́ àtẹ́rí òfin ní pé mọ́, anabi ni wọ́n pè lọ́tí. Gbogbo tí bá máa mú hàn, gbogbo tí bá mú yàn húrẹ́ àtẹ́rí òfin ní pé mọ́, anabi ni haram ni, ẹ má mú, ẹ má jẹ́ o. Ẹni tó wá ń de ríru pátápátá ńkọ́? Nígbà wọn ní ká má mú wọn ọtí kéré ọmọ bá dàrú, Ọlọ́run ní innamal khamru wal maisir, Ọlọ́run fajtanibu, Ọlọ́run ní ẹ má mú tí o torí ọpọlọ yín. Ẹni tó wá ń ṣiṣẹ́ afẹ́ yàyàn ń wèrè, eléyìí náà ń bẹ, kìí ṣe gbogbo wọn ni wọ́n ń ṣe o. Sẹ́mi pé a ti sọ nípìnlẹ̀ ọ̀rọ̀, tẹ́nìkan mọ̀ wá sọ pé irọ́ ní pamọ́ wa o, èmi ò yàyàn ń wèrè rí o. Lóòótọ́ iṣẹ́ tiẹ̀ ọba débi kọ́ ọmọ yàyàn ń wèrè, àmọ́ òun gbé kùrùbán, òun gbé ìpèsè sí eríta mẹ́ta. Sórí ìpèsè tó gbé eríta mẹ́ta àtẹni tí yàyàn ń wèrè pẹ̀lú oògùn ká, ẹ̀yin méjèèjì ọmọ ìyá kan náà nìyí lábẹ́ ṣẹ̀ríà Ọlọ́run. Níta fẹ́ establish nìyẹn, kàn gbà pé méjèèjì lẹ́bọ. Ẹ gbọ́, Ọlọ́run lè lọ eré àwòkọ oníkọ́ ọmọ máa la pẹ̀lú epo pupa wípé yọ ọmọ ọmọ kéwú. Wọ́n àtẹni tí yàyà ń wèrè lábẹ́ ṣẹ̀ríà, ẹbọ lẹ́ ń ṣe, ẹlẹ́bọ lẹ́yìn méjì. Òun fẹ́ kéré ó pé, eléyìí fẹ́ kéré ó ṣe kíni, kéré ó dàrú. Àmọ́ solution tẹ́yìn méjèèjì ń wà al-akhasu bil asbab, wípé àsábàbí la fi ṣe, wọ́n yẹ ṣe al-akhasu bil asbab ń bẹ̀yẹn. Eléyìí fẹ́ kí eré rẹ̀ ó ṣe kíni kó pé, tọ̀hún fẹ́ kéré ó dàrú. Àwọn méjèèjì wọ́n wá gba ọ̀dọ̀ àṣetánì lọ. Èyí tó yẹ kó ní wàkúrọ̀ bìsídìí ní ilima qalu subhanaka la ilma lana illa ma 'allamtana. Èyí tó yẹ kó fi sàdúà kó béèrè mà, ọwọ́ gbígbọ́dọ̀ èṣù. Èyí méjèèjì bákan náà ní lábẹ́ ṣẹ̀ríà Ọlọ́run. Ẹ̀yọ́ mayami nínú ẹ̀sìn wa, habsu aklihi, nínú àwọn iṣẹ́ jálàbí tọ́jẹ́ tí ká òní ká júyàn sínú bandage, ká júyàn sínú àhámọ́. Kì í ṣe pọ́ ya wèrè o, yọ́ọ́ máa wọṣọ tọ́ da, yọ́ọ́ máa yarun, yọ́ọ́ máa wẹ̀, àmọ́ wọ́n ti há ọpọlọ rẹ̀ mọ́bì kan. Ní tí wọ́n ní kọ́ máa ń ṣe ni yọ́ọ́ máa ṣe kí ni yọ́ọ́ máa ṣe, yọ́ọ́ máa lọ bí iṣẹ́, kọ́dà yọ́ọ́ máa wá mọ́ṣáláṣí, yọ́ọ́ máa kírun, yọ́ọ́ máa bímọ, yọ́ọ́ máa níyàwó. Wọ́n ti dè é mọ́bì kan. Kí ni wọ́n fi dè é? Kọ́kọ́rọ́ pẹ̀lú tírà ni wọ́n pè ní àkàbà. Tó bá dé pé olówó ni wọ́n fi dè, tiẹ̀ ti bá. Tó bá dé pé wọ́n ní lágbájá kọ́ mọ́ fẹ́ràn wọn ni, tiẹ̀ ti bá. Tó bá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, tí wọ́n bá ti dè é sínú padlock yẹn, tiẹ̀ ti bá. Àfi tọ́lọ́wọ́n bá fẹ́. Nígbà mi wọ́n mú kọ́kọ́rọ́ lọ́wọ́, nígbà mi wọ́n ju kọ́kọ́rọ́ nù.
Torí káànú rẹ̀ kọ́ mọ́ bá ṣe wọ́n, wọ́n kúkú ju kọ́kọ́rọ́ nù. Tàbí pé bá gbowó débi kan, èyí náà mọ̀ pé ìkà ní í ṣe fún arákùnrin tí mo lọ àkàbà fún yìí. Yóò lọ lè mú kí yóò sì padà. Tó bá sì ti sí tọ̀wọ́n ò ní fún lówó mọ́. Tó bá pè lẹ́yìn ìṣẹ́jú 2 pé mo tún ní di 10 million, aláàfáà 10 kílẹ̀ pé bóyá 10,000 lẹ́fẹ́ ṣe kínni lẹ́fẹ́ sọ, àní 10 million náà ni ànírọ̀ kò síbi tí ń ti rí. Òun náà ní sì ń gbé 20 million kalẹ̀ tẹ́lẹ̀, torí pé wọ́n ti tú kọ́kọ́rọ́ yẹn, eré ẹ̀ ti pé padà. Habsul aql. Dáàbà òdòdó tí gbogbo yín tẹ́ dìde, òní máa ti gbé ọ dìde, ọkàn náà náà ni. Lọ́ba jálù sọ́nà ó jòkó lẹ́ni o, torí kò ní mú wọ. Àkábà yẹn wọ́n á jù ú sínú omi. Ọlọ́mọdé aṣọ burúkú jàmá. Eléyìí òun náà wà nù sẹ jálàbí, wọ́n fi ń sọ̀yàn dọ̀dẹ̀. Kò ní ya wẹrẹ o, àmọ́ kò ní mọ nǹkan kan tí ń ṣe mọ́. Ẹni tó wá mú tíra àti padlọ́ọ̀kì tó wé pẹ̀lú awọ jàmá, kí ni fi ń ṣe jàmá? Ìkà ni fi ń ṣe fáwọn èèyàn, ní fi ń dọ́gbọ́n gba dúkìá àwọn èèyàn. Ẹ̀rẹ́ lómi náà àwọn fún jálàbí a ní a èmi ò ní kọ́kọ́rọ́ ńlé o, èmi ètí yan o, èmi èlò àgádágodo o, ní lórí láyé mi àbá lọ́wọ́ bàbá wa. Àmọ́ ẹ bá ṣe jẹ lọ́wọ́ àwọn bàbá yín, àfa aláṣẹ jẹ àtàfọ́ òní padlọ́ọ̀kì, àfọ́ òní àkábá, bákan náà lẹ́yìn méjèèjì lábẹ́ ṣẹ̀ríà Ọlọ́run. Níta fẹ́ establish nílẹ̀ Yorùbá nìyẹn. Ẹ má máa yà sọ́tọ̀ mọ́, ẹ̀ ń ṣẹbọ, ẹ̀ ń ṣẹbọ, àdúrà ló yẹ kẹ́ ẹ máa ṣe. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, nínú àwọn iṣẹ́ jálàbí náà ni asalibu. Asalibu minal jalab. Ẹ gbọ́ tí wọ́n bá sọ pé wọ́n ti sàlábà rẹ̀, sálíbù lọ́ba. Ìtumọ̀ ẹni pé wọ́n ti dọ̀rọ̀ ẹ̀rú, kò ní lápọ̀nlé mọ́ lọ́dọ̀ àwọn èèyàn, yóò tẹnulé, yóò tẹ́ńta, yóò mọ wùwàkiwà, ìwà tí èsì wa rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí wò ó. Tó dá àlìjánu burúkú tí wọ́n rán sí yẹn yóò kó sí la, yóò mọ wá lé obìnrin ká títí tí wọ́n fi lọ lè mú lérí bẹ́ẹ̀dì ilé ọ̀kan tí wọ́n fà jáde. Yóò mọ wá pé èmi sì wá ṣe sìnà tẹ́lẹ̀, irú àdánwò wo ló wá bá wọn yìí? Sálíbù ni ibi tó níyì dé ní ọ̀wá tẹ́dé. Yọkàn wò pé ọ̀ya MD, mo ṣiṣẹ́ mọ́, kí ló dé? Ó ní mo kàn kórìíra kí n bá yín ṣiṣẹ́. Ó kù ọdún 2 tí ó parí tá a fún ọ ní owó pẹ́ńsàn tó máa lọ lè gbádùn ayé ẹ̀. Ó ní ẹ mú owó yín lọ́wọ́. Kókù díẹ̀ kí yọ̀dà fún yàn, àbí kókù díẹ̀ kéèyàn rí oore, kéèyàn wá dágbére fún oore yẹn ni wọ́n pè ní sálíbù. Àwọn náà máa sọ fúnra wọn yí pé àfa yẹn kò lérò lẹ́yìn mọ́, sálíbù ti ṣe kínní, sálíbù ti bá kọ́mpìnì yẹn ti tú, sálíbù ti bá MD yẹn. Ṣé òní kó mọ́ wá lóhùn òfowó lẹ̀, ṣé òun sàlábà rẹ̀? Kódà wọ́n gbà pé yẹn máa ń sàlábà èèyàn nínú ìrìn àjò ẹ̀mí, wípé àfa yẹn ó ti já ránkì ẹ̀, ó ti yọ ọ́ kúrò nínú wòlíì Ọlọ́run. Nígbà tí sàrífísì ó sì lòkè, ó sì lè fa ìwé rẹ̀ ya. Bó ṣe wà ń kọ jẹ́ kankan mọ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n ti sàlábà rẹ̀. Gbogbo dáadáa tó ti ṣe, àsìkáàrù tó ti ṣe, wọ́n ti withdraw rẹ̀, wọ́n ti dà sínú àkáǹtì ṣéwù. Ẹ̀sìn burúkú tí wọ́n fẹ́ ká máa ṣe ńlẹ̀ Yorùbá ni. Àfa kan tí máa ń sọ̀sọ́ kú sọ báyìí tó gbógun ti súnà ńlẹ̀ Yorùbá tí gbogbo yín náà mọ̀. Ọ̀kan wá pè mí nínú àwọn tí amara, òun wá ní òun mọ̀ tó ń gbọ́ kankan nípa àfa yẹn pé ká má fún lẹ́sìn mọ́ o, bó bá ti sọ̀rọ̀ ká má bá ti wá lọ o. Ó ní àwọn ṣe sálíbù fún ni. Mo ní ta ló ṣe sálíbù fún? Ó láwọn ara wọn náà ni wọ́n sàlábà rẹ̀. Wọ́n ní sẹ́ mọ̀ pé ọ̀tẹ̀ pọ̀ láàrin wọn, sálíbù ni lójú ọmọ wíwú wí nífi ń takò gbogbo nǹkan tí ń takò yẹn, nífi ń sọ̀sọ́kúsọ ọdún ọmọ tí ń ṣe máa sálíbù ni. Mo ní sálíbù lọ́dọ̀ títí yín, lọ́dọ̀ tiwa kìí ṣe kíni, kìí ṣe sálíbù. Òun ni òkè wúyanjú, àbọ̀ ẹ̀kọ́ ni, tó bá kéwú yanjú kò ní máa sọ tí sọ yẹn.
Sálíbù yẹn wà láàrin wọn tó máa fi ń dára wọn padà sẹ́yìn lẹ́yìn tó bá ṣe déédéé kádàrá Ọlọ́run. Èyí tó bá ṣe déédéé kádàrá Ọlọ́run, wọ́n sàṣà, wọ́n ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, wọ́n rà àlìjánu ṣiṣẹ́ ṣiṣẹ́ sí sọmọ ṣe mistake kò ní dọ́dọ̀ rẹ̀ tó bá ti jẹ́ni tí ó dúró ti Ọlọ́run ọba wa. Nínú àwọn iṣẹ́ jálàbí tí wọ́n kà pé iṣẹ́ kà ní ipe àwọn ẹsẹ̀ yẹn o, òun ṣe sálíbù rí o, òun ṣe sálíbù lóòótọ́ àbí ọ̀sàlábàyàn nípasẹ̀ àlìjànú, àmọ́ ọ̀ràn àlìjànú sí yàn ipe kọlọ̀ lè fà wá kọ́ wá bọ̀ rajà. Ẹ rí ìyá ọlọ́jà tí wọ́n máa pé ẹ wọlé, ẹ wọlé, sẹ́ni bá ti wọlé ẹ máa wọlé o. Ẹ rí i pé wọ́n ti lu bìkan, wọ́n ti fi símẹ́ǹtì tuntun rẹ́. Ẹ rí i pé táìsì tuntun ni wọ́n gbé sójú àárín yẹn, nǹkan kan ti wà ń bẹ̀. Tó bá ti wọ ṣọ́ọ̀bù tó dáṣẹ̀ dé, àlìjánu burúkú yẹn ó fà ọ́, yóò fa ẹ̀mí rẹ, yóò kó sí ọlá, àfi tó bá ní sọ Ọlọ́run la lókun. Ọ wà yóò wá mú ọ, tó bá ti kó sí ọlá tán, yóò wá mú ọ mọ fẹ́ràn nǹkan tí wọ́n tò sí gbá. Ọmọ wa kó aṣọ béèlì béèlì béèlì, aṣọ tí ò ní wúlò fún ọ láyé ẹ. Òórùn sẹ́yìn mọ́tò pé mo fẹ́ lọ lè bú àwọn èèyàn ni. Ó délé ajá ò ní tó ẹ fẹ́ máa tasọ ni, à ó ní tasọ, mo fẹ́ máa bú àwọn èèyàn ni. Ọmọ yẹn sanwó skul, àánú fìyẹn lẹ̀ fìyẹn lẹ̀. À jalabi ẹ̀yẹ lọ áìláńdì gbogbo àti gbogbo àwọn ọjà ọjà láàárọ̀ Sunday, ẹ kàrà háìdì síbì kan, ẹ rà àfa àti ọmọ ọbọ̀ pẹ̀lú jalabia àtàlájà, àfọ ọmọ kọ lọ́wọ́ sínú pólíbàgì àbínú àpò, yóò gbé kínní sápò àbí kó fi sínú lálùbàgì. Wọn torí àwọn náà wọ́n mọ̀ pé ọ̀dà nígbà wọn fẹ́ ṣàdúà ọ̀sán gangan wọ́n ṣàdúà, nígbà wọn fẹ́ rìn nǹkan mọ́lẹ̀ wọ́n wọ́n àsìkò tọ́jà ti dá. Kíní yẹn ni wọ́n rí mọ́lẹ̀, tó bá ti rí mọ́lẹ̀ tán ní alájà bó ṣe wà ń bẹ̀ ẹ máa tàtà jèrè àtàsọ́ọ̀tì ni o. Wọ́n ti gbẹ̀sìn lọ́wọ́ ẹ, wọ́n ti gbé èṣù lé ọ lọ́wọ́. Gbogbo ẹni tí ń bá ń ṣerú ẹ̀ yóò lọ́wọ́ ọba tèèyàn jẹ́, òun ò sí sálíbù, òun ọ̀dà yẹn padà sẹ́yìn, òun jẹ́ kàlájà yẹn kó tún bọ́ sí next level ni. Kàlájà yẹn ó ṣe kí ni? Kàlájà yẹn ó tún súnmọ́ wájú sí nínú ètò sẹ̀mí ayé rẹ̀. Ó ti sálíbù àbí ó ti sálíbù? Ó ti sálíbù fún rẹ̀, ó tún ti sálíbù fún alájà náà. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa, ara ẹni sírò lè marad, oògùn àárẹ̀ ọlọ́jọ́ pípẹ́, ọlọ́mọdé àṣìlẹ̀tẹ̀ abẹ́ Ọlọ́run nínú àánú rẹ̀, kọ́lọ́mọdé àṣàṣìbò mú wa, mọ́sọ̀wádà láàrẹ̀, mọ́jà dùbò láàrẹ̀ Ọlọ́run bá wa. Àṣàṣì àárẹ̀ ń bẹ o, ìmọ̀ mú yàn bọ́lọ́run bá fẹ́ o. Lùbẹ́ìdì tó lè múrun ànábì tó jì sínú yàrí tó fi sínú igi ọ̀pẹ tó lè rí mọ́ odò Zariwan, ara ànábì yí padà bí ó yí padà? Àdìsí tọ́lá láàfíà ni ó. Àárẹ̀ ọlọ́jọ́ pípẹ́ yìí jàmbá ọyẹ ní máa ń ṣẹlẹ̀ nípa ṣàṣàṣì táwọn jálàbí máa ń ṣe. Ẹ gbọ́dọ̀ máa sọ fún wọn pé àdájọ́ kólẹ̀, ẹ má wọ́rì, wọ́n fẹ́ bá wa dulẹ̀ mọ́ mú àbí á ti mọ́lé, yóò sì ti mọ́lé lóòótọ́ bọ́lá wọn bá fẹ́ nípasẹ̀ àwọn tani àlìjánu. Lẹ́gbàá gbọ́ pé ó ṣubú, lẹ́gbàá gbọ́ pé ọjà lè mọ́mù tán kọjú bí oṣù mélòó lọ ní ò lè jáde ńlé mọ́. Ṣé bí àlìjánu yọ kàn wá náà ni yọ wá jòkó sínú akíyẹmí ara lẹ́gbẹ̀ẹ́ kan nínú ara, yọ mọ̀ wá níbẹ̀ la àrọ́ mọ̀ wá ní àní ilé ìwájú mọ̀lẹ́ ni o, ẹni kí náà ibi ó kí ara ní wọn, ẹni náà ibi ó kí o. Àní nílùú mi wọ́n máa ń dájọ́ fúnra wọn ni pé ìwọ ọlọ́jọ́ lè mọ́mú àbí àwa náà fẹ́ jẹ afún ọlọ́dún 2 péré, èmi àní afún ọlọ́dún 4. Àsìkò tọ́lọ́run bá fẹ́ kó lò náà ni wọ́n padà lò, yóò gbìyànjú, bó bá wọ Ọlọ́run ìgbìyànjú rẹ̀ ó lè ṣe déédéé kádàrá. Tó bá sì wọ Ọlọ́run ọba yóò ṣàṣà sísì máàmù pé kó jòkó ńlé, Ọlọ́run ò ní gbà fún un. Gbogbo táwọn wíyì náà bọ́lọ́run bá fẹ́ náà ni wọ́n máa hùn bidarrina bihi illa bi idhnillah. Ẹ̀yọ́ màyá mi, tànàbì tó ṣẹlẹ̀, Ọlọ́run fẹ́ mú fálákì àti násì wa ni kó lè fi ṣàánú wa.
Ẹni bá ń ka Fálákì àti Násì pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́wọ́n ọba, àṣàṣì òní mú. Tóun náà ṣe kínní, tóun náà ṣoògùn. Ẹ̀yọ́ máa ya nínú ẹ̀sìn wa, èmi mọ àwọn kan nígbà tí à ń kéwu ń jọ̀hún, ìní dárúkọ wọn nítorí kan lè bá a túbá. Àwọn tó bá ń wò mí, àwọn náà mọ̀ pé ọmọ yìí máa ń táwọn máa ń ṣe. Ilé kejì ilé tá ń gbé ńlọ́wà. Tó bá ti di aago 7 lásìkò tá a bá ń fa bọ́ lọ́wọ́, tá à ń fọṣọ lọ́wọ́, yóò sì jáde, yóò ro èrò wáìtì kan má di, yóò sì jáde, yóò sì bọ́ sójú títì, yóò wá tẹ́ kínní yẹn sọ wá, yóò wá fin fẹ́ẹ̀. Bó ṣe fin yẹn, yóò wọlé padà. Gbàtẹ́ ìrí ìṣẹ́jú 4, 5, 6, wọ́n máa gbé àwọn èèyàn wá dìgbàdìgbà ni, àwọn àlìjánu burúkú. Òun tó máa tó fi ń sí ayé tí àlìjánu fi lọ lè fi àárẹ̀ sẹ́ni ẹlẹ́ni, òun náà lọ́mọ tí ó ṣe kíni, tí ó ṣe, tí ó fi gbowó lọ́wọ́ wọn. Àwọn jálàbí tí wọ́n yanjú àárẹ̀, kò síṣẹ́ tí ẹni tí ń gbé kókè kò lè lówó tó wọn, nítorí pé bí àárẹ̀ bá ti dé, tí wọ́n bá ti ń kó kó kalẹ̀ náà ló ṣe kíni ní ló kó kalẹ̀. Ìmí sì ní àárẹ̀ òní ṣe ọ́ jẹ́jẹ́ rẹ̀ lọ lè bá wọn, àwọn ni wọ́n fọ́n kan mú, wọ́n gbé nǹkan sí ọlá tán tó, àwọn náà wọ́n tún ṣe kíni, àwọn náà ni wọ́n tún gbà ọ́, àwọn náà wọ́n ń ṣe ọ́, àwọn náà wọ́n ń gbà ọ́ nígbà tó ń rìn káàkiri. Ọlọ́run bá rẹ ó ní wa qala rabbukum ud'uni astajib lakum. Ọlọ́run bá ní ọba yín sọ fún gbogbo yín pé ẹ máa pè òun gbogbo yín. Ọlọ́run tí gbogbo yín bá dúró lérí òkè kan tẹ́ ń pè mí, ń fún yín ní tẹ́ ń fẹ́, nǹkan kan ò ní dínkù nínú ọlá mi, yàtọ̀ sí pé drọ́ọ̀pù èkí kankan tí máa ń kán lẹ́nu abẹ́rẹ́ tá a bá kì í bọ odò ńlá, ẹnu tí ó dínkù nínú ọlá mi nìyẹn. Ẹnìkan wá ń tàn pé kò lè dá fún ọ, ọ lẹ́ni tó lè fi ṣàdúà, àwa ni kò wá bá kábọ̀ ṣàdúà, àwa ni ká ṣe jálàbí fún ọ, tí wọ́n mọ ọlọ́ni nígbà tó lẹ́sìn òkè ó. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, ara àwọn sírù yẹn ní sírù tààtìlì zawaj, àṣàṣì máfẹ́yàwó bọ̀rọ̀ má lọ́kọ bọ̀rọ̀. Ọmọ ya nǹkan ń bẹ lábẹ́ ẹlẹ̀ wá sẹ́ni gbogbo ní ṣẹlẹ̀ sáwọn èèyàn láyé yẹn, èmi máa ń jẹ́ àdánwò látọ̀dọ̀ Ọlọ́run, èmi máa ń ní sábàbí, èmi máa ń jẹ́ ipasẹ̀ àlìjànú tí wọ́n rán síyàn, èmi máa ń jẹ́ ipasẹ̀ àlìjànú tí wọ́n rán síyàn. Ó di mélòó jàmọ́? Ó di mẹ́ta. Ọlọ́run dán o, ọwà má wádìí ẹ o, ọmọ tó ń kan wàhálà, torí bá ti ń wádìí ọ̀dọ̀ jálàbí náà ló ti wádìí. Èmi àlìjànú tí wọ́n rán òun ní bàǹkan jẹ́, èmi sì ní àlìjànú tí wọ́n ṣe kí ni tí wọ́n rán. Àdúrà ni wọ́n máa ṣe, wọ́n máa wádìí ta ló fi ṣe ọ́, Ọlọ́run Allah nìkan kò dúró tì. Sírù rọ́bùtì wà, wọn ní jẹ́ ó rí ìyàwó rẹ̀ bá láṣepọ̀, ara rẹ̀ wọ́n máa le dáadáa, tó bá ti dọ́dọ̀ ìyàwó rẹ̀ yóò di wẹ́lo. Ẹ̀yọ́mọ̀ya ń ṣẹlẹ̀ sí ìyàwó náà, yóò máa retí ọkọ rẹ̀, ọkọ rẹ̀ dé báyìí yóò máa halẹ̀ kan náà, yóò ní ara níhun bí mo ṣe rí ọ tó fẹ́ sùn lẹ́gbẹ̀ẹ́ òun, ara sì níhun. Bọ́kọ bá tún jáde yóò tún mọ fóònù lé káàkiri kọ́ máa bọ̀, bọ́bá tún délé àwọn àlìjánu burúkú yẹn ni kọ́lọ́mọ́sà sọ wọn bí aburú bẹ́ẹ̀. Nǹkan bẹ lọ́dọ̀ àwọn jálàbí, nítorí pé àwọn jálàbí wọ́n máa ń ní ìwé kan tí wọ́n ń pè ní nákàlí. Bàbá kan bẹ́ẹ̀ lọrin, yóò ní ẹ lọ lè gbé fáìlì nọ́mbà 105 wá, àṣírí kan tó ń fẹ́ lò inú ẹ̀ ló wà, ó ti ha gbogbo ẹ̀ bí wọ́n ti bá ha kura. Ìwé yẹn ni wọ́n ń pè ní ìwé nákàlí, nákìlù, nákàlà yankolo. Ìtọ́wà ń bẹ̀ ni wọ́n ń pè ní àwọn èròjà jálàbí. Wòlíì náà wọ́n sì ń gbé wọn, ẹ sì máa rí àwọn eré adìẹ, eré ẹṣin, atare, gbogbo àwọn èròjà àwọn babaláwo. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa, ń bẹ nínú àwọn ìwé nákàlí wọn tí wọ́n pè ọmọ tí ń lọ yẹn sí ọ̀fẹ́ bá aláṣepọ̀, ọ̀yá gba nǹkan báyìí lẹ́lẹ́ fọwọ́ kàn, yín sì fọwọ́ kàn báyìí, ọ̀yá mọ̀ bọ̀, yóò sì tẹ̀lé. Ó dìgbà tó bá bá aláṣepọ̀ tán kójú ro tó wálẹ̀, títọ̀ wọn bá wá dé ta tán lọ́gbọ̀n ra nù tán, kí wọ́n máa wọ pé bó lòun ti ń bọ̀, ta ló mú òun wọlé yẹn?
Ìwọ wọn wọ́nà wọ́nà yìí ló pe òun. Kí ló ṣe fún un náà? Yọmọ arẹ́rìn gbé bárẹ̀ lọ. Àwọn ìwé nákàlí táwọn jálàbí ń lò ọwà ń bẹ. Orúkọ tí wọ́n ń pè èmi ò ní sọ lérí atẹ́gùn. Àwọn obìnrin aṣẹ́wó kan ń bẹ tó jẹ́ pé wọ́n máa kò rí ilé wọn. Àwọn ìyá aláyé, àwọn ìyá tí wọ́n ń yàlè, àwọn àṣírí ń bẹ tí wọ́n sọ fún alájà pé alájà, irun abẹ́ lọ́lẹ̀ gé wá, irun abíyá. Wọ́n lọ tí ó kún náà sàn, wọ́n pò tí wọ́n pò mọ́, wọ́n ní kó lè gbé fún àlè rẹ̀. Àwọn ìyá yẹn ní owó lọ́wọ́, owó burúkú. Aláàfáà ṣe kò jorun náà lọ. Àní ẹ bá ti rírun ó ti tán. Ẹ kàn fi 500 lé. Kí ṣe 500 naira o, 500,000 ni o. Wọ́n ń ṣe é fáwọn èbó, wọ́n ń ṣe é fáwọn Yorùbá. Ẹ̀yọ́ màá yá mi nínú ẹ̀sìn wa, iṣẹ́ jálàbí kọjá bẹ́ẹ̀, kọ́lọ́mọ́sá ìsànú wa. Gbogbo ẹ̀dá pátápátá kí láti bọ̀ tán, ẹ̀ bá ti bọ̀ tán jàmọ́. Ọlọ́ni wala yuflihu sáhírù haythu ata. Ọlọ́ni gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ jálàbí, tí wọ́n ń ṣe iṣẹ́ ìṣègùn ẹbọ, Ọlọ́run ni wọn ò ní jèrè láyé àti lọ́run. Ilé ayé wọn ò ní jèrè, lọ́run náà wọn ò ní jèrè. Suratu Tọ́ha aya 69 lọ́lọ́run ti ṣépèlé gbogbo ń jálàbí tí ń ṣògùn ká àtẹ̀yí tí ń ṣògùn àjò tó lóun ò ṣe kínní, òun ò ṣe ká. Gbogbo tó bá ti bá lè jànú ṣiṣẹ́ papọ̀ tí ń wá ràn lọ́wọ́ pẹ̀lú wọn, tí ń ran sáwọn èèyàn, Ọlọ́run ni wọn ò ní jèrè. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n máa ń kúkú gbóná. Ẹ kàn gbọ́ pé wọ́n ní lágbájá oyè wàhálà kan ṣẹlẹ̀ sí àrùn ńlá ní ọ̀ràn títí tí ó fi jáde láyé, yóò máa pariwo, yóò máa ké lẹ́lẹ̀. Àwọn àlìjànú yẹn, àwọn náà hàn lè mà òun ti rán wọn sẹ́, àwọn náà ó ṣe kíni, àwọn náà ó ṣe tiwọn fún un. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, Ọlọ́run ọba Allah sọ fún wa pé tó bá dijọ́ kìyàmà, àwọn tí wọ́n ń lo àlìjànú àtàlìjànú, Ọlọ́run jọ dà wọ́n sínú iná. Ṣẹlẹ̀ àwọn àlìjànú táwọn jẹ́ ẹni rere àtàwọn èèyàn táwọn jẹ́ ẹni rere, àlìjànà làwọn wọ̀. Ṣẹlẹ̀ àwọn àlìjànú ẹni ibú pẹ̀lú àwọn bàbá jálàbí tí wọ́n jọ ń paṣẹ papọ̀, tí wọ́n jọ ń wọṣẹ́, tí wọ́n jọ ń ṣoògùn, tí wọ́n jọ ń ṣe kátàlí halaki nákàlí yẹn, wọ́n jọ wọ̀ náà ni, torí wọ́n jọ gbádùn lára ara wọn ni. Wọ́n ní wa qala awliya'uhum minal ins. Ọlọ́run gbé àyà yìí wá. Ọlọ́run tó bá dijọ́ kìyàmà, àwọn ọ̀rẹ́ wọn nínú àwọn èèyàn, àwọn ọ̀rẹ́ ta ni? Àwọn ọ̀rẹ́ àwọn àlìjànú nínú àwọn èèyàn. Rabbana, àwọn ọmọ ní ìwọ Ọlọ́run o, istamta'a ba'duna bi ba'd, agbádùn ara wa láyé. Àwọn àlìjànú wọn máa dìnáyà wọn, àwọn náà máa dìnáyà ara wọn ipe agbádùn ara wa láyé. Bó ṣe wà yìí, ó ṣètò mọ́tò fún mi, àlìjànú yẹn ó ṣètò ilẹ̀ fún mi, mo kó nǹkan jọ, àwọn èèyàn mọ̀ mí káàkiri ayé, à ń tíráfù káàkiri ìlú èbó. Wa balagna ajalana allati ajjalta lana. Àmọ́ ibi abadé yìí, ẹ̀pà òbóró mọ́ o. Qala an-naru mathwakum. Ọlọ́wọ́n bá ní kò sí tó kù mọ́. Àlìjánu àti ọmọ èèyàn tẹ́ẹ̀jọ́ ń ara yín lọ́wọ́, tẹ́ẹ̀jọ́ ń sin ara yín, tẹ́ẹ̀jọ́ ń wàrà lọ́wọ́ pẹ̀lú ara yín, iná náà ní ibùgbé ẹ̀yin méjèèjì. Khalidina fiha illa ma sha Allah. Ọyẹ máa wọ́dá lọ dàsìkò tọ́lọ́run bá fẹ́. Inna rabbaka hakimun alim. Ọlọ́run ní ọ̀jọ̀gbọ́n lòun, ọ̀bọ̀ onímọ̀ lòun. Àyà Suratul An'am àyà 128. Tọ́ níparí, àwọn jálàbí, àwọn àmì tá a fi máa mọ̀ wọ́n, òun náà ni pé wọ́n láyà gan. Ọ̀kan ó sì yanu láìpẹ́, ó ní èèyàn ń ṣe jálàbí, ẹ wá ní iṣẹ́ kékeré ní í ṣe. Jálàbí wá jẹ́ṣẹ́ kékeré? Ẹ mọ̀ tí wọ́n ń pè ní jálàbí ni, ẹ wá ní àfún jálàbí ni. Ó ní tí wọ́n ń pè ní jálàbí, òun náà ni ká mú Ọlọ́run ọba ṣe tí ò fẹ́ ṣe kó sì ṣe. Ẹ dákun, Ọlọ́run ní kul alhamdulillahi alladhi lam yattakhidh walada. Ọlọ́run ní ìrà Ànábì sọ pé ọpẹ́ fún Ọlọ́run ọba tí ò lọ́mọ, wa lam yakun lahu sharikun fil mulk, kò sẹ́nìkan tí òun àti ẹ̀ tí wọ́n jọ ń ṣètò ọlá lérí ilẹ̀. Wa lam yakun lahu waliyyun mina dhul, kò sẹ́nìkan tí Ọlọ́run ọba ń tẹ̀ fún o. Wa kabbirhu takbira, gbé Ọlọ́run ọba rẹ tóbi. Aya Quran. Òun ní òun mú Ọlọ́run ṣe tí ó fẹ́ ṣe kíní tí ó fẹ́ ṣe. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn tí ó bá sínú àkọọ́lẹ̀ pé yóò bímọ, àwọn sì sọ fọlọ́n kọ́lọ́n fún lọ́mọ. Àwọn ní táwọn ṣe tí ó fi lówó nítọ́lọ́wọ̀n fẹ́ ṣe. Gbogbo yín náà rí lérí YouTube. Bẹ́ẹ̀ bá ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ní ẹ̀ ti máa pálí jànú ti ṣe kíní, àjànú tí ó ti kó sí la.
Nínú àwọn tẹ́ fi mọ̀ wọn ò ní pé muharramat, àwọn haram haram téèyàn ní ha afa kí lẹ́ni ká lè wá wáyé, mo ní ẹlẹ́dẹ̀ ni, èyí sọ ọ̀dẹ́ ẹlẹ́dẹ̀ mọ́ ni. Mo ní kọ́ lọ́ọ́ mẹ́lẹ́dẹ̀ wa, ó tún béèrè lọ́wọ́ mi pé sẹ́lẹ́dẹ̀ ni, ṣebí kákan fi ṣáájò ni, ẹ fẹ́ jẹ ẹlẹ́dẹ̀. Ọlọ́run sì ní innamal khamru wal maisiru, àbí ẹ má mutí. Sinapu kọ̀ wọ́n lé wọn. Ọ̀kan gun ọ̀kadà, ó gbé sinapu sínú láìlọ́nù. Òkú ọ̀gà, ọ̀gà gbígbẹ, òkú asín kò ní wọ́n lé wọn. Ó gbé sinapu sínú láìlọ́nù lọ́nà Òṣòdì mẹ́. Wọ́n fẹ́ fọlọ́kadà lówó, atẹ́gùn bá gbé láìlọ́nù ní sinapu bá yọrí síta, ní sinapu bá yọrí síta. Ọlọ́kadà wa ní àfa kí ló dé? Ń dákẹ́ ẹnu ẹ, kí n tiẹ̀, kí n tiẹ̀? Wọ́n fẹ́ fi lo sẹ́ni. Ẹ àwọn jálàbí, wọ́n máa ń lo sẹ́ pẹ̀lú ọtí, wọ́n máa ń jòkú òkú ọ̀gà, ọ̀gà gbígbẹ, òkú asín kò ní wọ́n lé wọn. Ọlọ́wọ́n bá kọ́mọ́sà sọ wọn bí aburú bẹ́ẹ̀. Òkú òkété kò ní wọ́n lé wọn. Eré ejò kò ní wọn. Àdó ẹ sáré gbogbo ẹ̀ báyìí. Ẹ mọ̀ wá béèrè pé sí òjíṣẹ́ Ọlọ́run àwọn wàdà sátúlà ń bìyà sáwọn eléyìí ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run àbí wọ́n jogún àwọn Fìràwọ́nà àti Hámánà? Nítorí ẹ̀yìn ilé ẹ̀yà àfáà lè jogún àwọn ànábì Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run kan ẹbọ ni wọ́n wá parẹ́ lérí ilẹ̀. Yóò ní àfáà dákẹ́, ọ̀nà ìlànà tiwa nìyẹn, níta bá láwọn àgbàlagbà nìyẹn. Bẹ́ẹ̀ bá ké ojú ọba ké táwọn àgbàlagbà yọ tẹ́. Wọ́n ní yóò sì wọ náà táwọn àgbàlagbà wọ̀. Yóò ní bàbá àwọn ti wà lálìjánnà. Ìmẹ́ni tó sọ fún ìmọ̀ àyà tí ó sọ̀kalẹ̀ lérí ẹ̀. Eré èèyàn, ẹ̀yọ́ màyá mi, wọ́n èé fi bò wọ́n ní àfa alágbájá sọ ní rásùn mẹ́rin. Rásùn ni pé eré èèyàn tó ti gbẹ, tó bá jẹ́ tútù náà ni wọ́n mọ̀ bí tí wọ́n ti máa ń rí. Ló sì jẹ́ pé àfi ká fà wọ́n lé ìjọba lọ́wọ́. Sẹ́mi pé wọ́n ń gbèyàn, wọ́n ń gbèyàn, wọ́n ń gbèyàn pọ̀ ní ìsìnjàmá. Àwọn míì wọ́n gbé, wọ́n gbó lọ́wọ́ ẹ̀, wọ́n padà júlẹ̀. Àwọn míì wọ́n pa, wọ́n waste ẹ̀. Àwọn míì wọ́n pa, wọ́n ta pàtì ẹ̀. Tí wọ́n bá sílé oúnjẹ làbí lọ, tí wọ́n bá mú ọmọ lẹ̀, tí wọ́n bá mú ọmọ lẹ̀, alájà sọmọ kí mi sọ fún ọ, broda, tí wọ́n bá sílé oúnjẹ làbí wọ̀, tí wọ́n bá mú ọmọ lẹ̀, eré rẹ̀ ni wọ́n fi fọ́kọ. Ó kéré nínú iṣẹ́ tí wọ́n ń ṣe. Wọ́n ní tífúlù la fẹ́ lò, ọ̀sẹ̀ yẹn nídìí kankan tó kù tá à ń retí. Ẹ bá ní kí ni wọ́n ní ẹ̀jẹ̀ ọmọ tuntun. Kò sóń jálàbí tó gbóná dáadáa tí ọmọ pé tí ń sọ yóò dódó ní sọ, torí wọ́n máa ń sọ, àwọn ò fi pamọ́. Ẹ̀yin máa yá mi nínú ẹ̀sìn wa, ọ̀kan láìpẹ́ yìí ó lè bá bọ́dà kan, ó ní gbogbo àwọn àfáà súnà tí wọ́n ń pariwo jálàbí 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 jálàbí, ó ní tí wọ́n ń sọ yẹn, ó ní òótọ́ ni o, iṣẹ́ wọn ò dáa o. Ọmọ àgbà àfáà ńlá kan nílẹ̀ Yorùbá tí ní dákọ̀ ẹ̀. Tàbá ní lágbájá àti kálukú ọmọ pé ha, ọmọ ẹ̀ ló sọ bẹ́ẹ̀, lẹ́kọ̀ọ́ yìí ló ti sọ, káwọn bá rò pé Kaduna ni, lẹ́kọ̀ọ́ yìí. Wọ́n sọ fún bọ́dà yẹn pé ó ní ah, ọlọ́lọ́ kó ṣàánú wa náà ní jálàbí tá a ṣe òun náà, a ti fẹ́ jẹ odidi èèyàn tán, àti jẹrí, àti jọkàn, àti jọwọ́, àti jẹsẹ̀. Ó ti fẹ́ pé odidi èèyàn gbogbo ẹ̀ náà kí n la wá padà wá dà, kò sí ti ọ́ dà lóòótọ́. Kọlọmọsà wọlé àánú ẹ̀, àfáàtà wí kọlọmọsà bá ṣàánú ẹ̀. Mo wá ti gbọ́ pé wọ́n ní ìsìn ti ń ta àwọn aṣọ materials bí tá parí ọ̀rọ̀ sí nìyẹn, káwá kan ṣe. Mo ní ìbá mọ̀ èmi gan yín kaṣọ fún un tí ọmọ bá mi rán yín sọ fún àwọn jàmáà pé tó àfọwọ́ jálàbí kan ti túbá o, ẹ máa kaṣọ wá o, yín fi mọ́tò rú lọ, nítorí pé kò sí kankan tó sún wọn débi tá à ń wí látàárọ̀ yìí náà. Kí ni jàmáà? Jíjẹ múmu. Oúnjẹ làbí ó jó àkókò adìẹ láàyè, agbada ó ti gbóná, wọ́n ń jù sí báyìí, wọ́n sáré dé ni, yóò kórira tó, yóò kérora, yóò ké, yóò wá kú síbẹ̀. Olóńgbò wọ́n á jù sínú àpò, wọ́n á fọ́ mọ́lẹ̀ pọ̀, tí wọ́n bá fọ́ mọ́lẹ̀ tí wọ́n sì wá yọ jáde, wọ́n sì wá da ewé bo àtàtàrẹ òkígbẹ́ ibi tí wọ́n bá ta àwọn mọ̀ kí mọ́ ọmọ sí kínní kọ́mọ́ràn wọn. Olóńgbò tí ó dáàbò bò yín, Kí ipa ọ̀tá kọ́ mọ̀ bá ka yín, òun nípa yín káyé o, àbí tá ń fọ́ mọ́lẹ̀ bá ṣètánì sí máa ń pàpè kọ́ fún wọn nìyẹn. Ànábì sọ̀rọ̀ kan tó lágbára lábalábẹ́. Ọ̀kan náà àwọn àfa súnà ń ṣe wá sí kan láìpẹ́ yìí, ó wá sọ̀rọ̀, ó nígbà táwọn wà ń lé kéwú, ó ní àfa àwọn jálàbí, ó wá ní káwọn mú adìẹ jáde, ó wá ní káwọn máa tu ìyẹ́ rẹ̀ láàyè. Àwọn tu láàyè títí tí ń kérora, ń pariwo, ń kérora. Ẹ̀ pé ìbílísù tó bá ti dálẹ̀. Anabi sọ àdìsí kan tó lágbára tí gbogbo jálàbí tó lọ lè mà. Anabi ní udhibat mura'atun fi hirra. Anabi ní arábìnrin kan wọ́n jù sínú náà nítorí olóńgbò, sajanatiha, ó dè mọ́lẹ̀, ó so mọ́lẹ̀, hatta matat, tí tó fi kú, fadakhalat fi an-nar. Ọlọ́run sì sọ síná, Ọlọ́run sọ arábìnrin síná nítorí bẹ́ẹ̀. Láhi at'amatiha, kò dé mọ́lẹ̀ kọ́ máa wá fún lóúnjẹ, wala saqatiha idh hiya habasatiha, kásẹ̀ bọ́ ló dé mọ́lẹ̀ wá fún lóúnjẹ, ó fún lómi ni, kò síbẹ̀, ó kàn dé mọ́lẹ̀ títí tẹ́bi fi pa tó fi kú. Wala hiya tarakatiha ta'kulu min khashashil ard, kò sì fílẹ̀ kọ́ máa jẹ fúnra rẹ̀ nígbà tó máa kó wọn lóúnjẹ tó wọn ṣe kínní tó wọn fún un. Ànábì ni ó sì wọ̀ náà nítorí ẹ̀, nítorí pé ó fi ebi pa olóńgbò. Ẹni tó wá gbé agbada kaná tó wá ju adìẹ àkùkọ láàyè sí i, bó o ní ìyá tiẹ̀ ó sì rí wájú Ọlọ́run. Wọ́n dájú gan, wọ́n dájú. Wọ́n máa mú àwọn kan bẹ tó jẹ́ pé àwọn máa mú ṣubú àwa ẹ̀ máa ṣubú àyẹn ìrújú. Wọ́n ní ogun dá, ájò dá, àwọn maramati ní ẹni ká yọkó bẹ́ẹ̀. Ẹ máa sábẹ́ maramati, ọtí ẹlẹ́dẹ̀, òkú mbete. Ó ní ewé àtegbò nìkan làwa ń lò. Mọ́ mọ́ dáadáa, bẹ́ẹ̀ yẹn bá lò pẹ̀lú ọṣẹ yóò rówó. Bẹ́ẹ̀ yẹn bá lò pẹ̀lú ọṣẹ tó fi wẹ̀, ipá yóò ní ká. A wá sọ fún ọ yìí pé sórí egbò àtewé, oògùn àrùn, àwọn alágbo ni wọ́n máa ń ṣe kínní ni wọ́n máa ń lò yẹn. Àgbo ni wọ́n máa fi ń kì, wọ́n èfi sógun owó. Tó bá ti ń fi ewé àtegbò sógun owó, ọ̀wọ̀ náà ẹlẹ́bọ ni Ọlọ́run ó sọ fún wa pé owó ń bẹ lára ewé. Ànábì ó sọ fún wa pé tá a bá ń wówó egbò ní ká lè wà. Kí ló ní ká ṣe? Ó ní ká ṣàdúrà, ká sì ṣiṣẹ́. Àwọn kan wà bẹ́ẹ̀, àwọn èlò gbogbo àwọn kan tí ọ̀dà yẹn, ewé nìkan sọ. Mo ní ewé náà ni ó ti ọwọ́ náà. Ewé tó bá fẹ́ lò, àgbo ní ọ̀jẹ̀ àbí ìwòsàn, ó sì tẹra mọ́ iṣẹ́ rẹ̀. Ẹ̀yọ́ màyá mi, tọ́ ìnira táwọn jálàbí ń dálẹ̀ lérí ilẹ̀ Ọlọ́run. Alákọ̀ọ́kọ́, wọ́n ń gba ìmánì lọ́kàn àwọn èèyàn, wọ́n fi kíni síbẹ̀? Wọ́n fi ìbẹ̀rù ayé, ìbẹ̀rù àjẹ́. Ẹni tí wọ́n máa pariwo ayé ń bẹ o, ayé ń bẹ o, alájà ẹ má dúró ha, ẹnìkan wọ́n yà ń wèrè, ẹnìkan àwọn ayé wọ́n sọ darọ́, ẹnìkan àwọn ayé wọ́n di nídìí. Ọ̀kan jọ ni olówó di nídìí kò ní bímọ, ó ní kò ní yàgbẹ́, kò ní tọ̀. Ṣẹ̀dá kò sí ilé kéwú tá a dálẹ̀ sí tá a fẹ́ mọ bí ṣe ni, ó sì lọ lè kéwú. Wọ́n máa gbé ìbẹ̀rù ayé sẹ́mi àwọn èèyàn nítorí kán lè bá wa bá wọn láti ṣe ètò ayé fún wọn, torí owó náà ni. Lẹ́yìn náà wọ́n máa fi ìbẹ̀rù sọ́kàn àwọn èèyàn. Ẹni bá ti ń lọ́dọ̀ àwọn jálàbí, ẹ̀mí rẹ̀ oníbalẹ̀ tí jáde láyé. Lẹ́yìn náà wọ́n á máa gba owó àwọn èèyàn lọ́nà àìtọ́. Àwọn èèyàn ń ru owó dálẹ̀ fàájà máa yàtọ̀ sí pé wọ́n ṣe ẹ̀fìn kan bá nu fún ọ. Gbogbo àwọn kan tó tó lẹ̀ lásán gan yín ti lọ bí 1.5. Owó iṣẹ́ tiẹ̀ 500,000, ó dè ló, ó di 2 million. Ọlọ́jà rẹ̀ ọ̀tà, tó bá kó 2 million lọ́jà tó lè fi ra provision, ó rówó àbò ní rówó. Olùsí sọ fún ọ pé kò mú wá, bóun bá lówó ni kò ní ìdí kó gbowó sẹ́ ọ̀fẹ́ lẹ́yìn kọ́ máa ṣe kíni, lẹ́yìn kọ́ máa ṣe, kò ní ìdí kọ́ máa lọ́nu gbó. Lẹ́yìn náà wọ́n á máa mix mọ́ àwọn ìyàwó ìyàwó. Ẹgbọ́n tí wọ́n ní bàbá ń dá alájà lọ́hùn nínú ilé wákàtí méjì mẹ́ta, wọ́n lé alájà ń rojọ́ náà ni lẹ́wà tilẹ̀kùn. Bẹ́ẹ̀ yẹn ń kọ́ yẹn Kùránì gan, wọ́n ní ẹdún ta, ẹ má kọ́ra yẹn Kùránì nínú yàrá. Ìyàwó ìyàwó pẹ̀lú ọkọ lọ́kọ. Àwọn ìyá yẹn, àwọn gan ọmọ sí kankan nídìí bẹ́ẹ̀. Látara bẹ́ẹ̀, àwọn aburú mi iná máa ń ṣẹlẹ̀. Látara bẹ́ẹ̀, àwọn aburú mi máa ń ṣẹlẹ̀ ńbẹ̀. Lẹ́yìn náà, wọ́n máa ń ba fọ́tò Ìsìlámù jẹ́. Ẹ̀rọ àwọn ẹlòmíì tó ní òun chọ́ọ̀chì ló wọ́n mọ̀ lọ láyé òun, òun ò jọ́sìn Islam. Ṣé àwọn àfáà tí táwọn lálọ́ọ̀dù táwọn bá lóru tó fẹ́ gbé ìpèsè sí ríta mẹ́ta, ọ̀kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí, àwọn lálọ́ọ̀dù, àwọn ọlọ́dẹ mú Wọ́n mú àfa àwọn ní kán sèwọ́n jẹ́jẹ́. Àwọn wá gbé ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ àwọn láńlọ́dọ̀ àdúgbò. Wọ́n wá pe àfa sáárín. Wọ́n ní ṣé kéwú tó ké àti ìmáàmù tó lóun ṣe ládùúgbò yìí, ṣé ìpèsè ni wọ́n ní kẹ́ ẹ máa gbé nílé kéwú tó ti kọ́ yín kéwú? Kí ló fẹ́ fi ṣe? Òní ẹni ẹ kọ́nà ò lè sí náà ni, kọ́nà ò lè là ni. Ṣé n tó ń sọ fún wa nínú mọ́ṣáláṣí nù? Nídìí bẹ́ẹ̀, látara bẹ́ẹ̀ lómi ò ní sí Islam wa ní Islam ẹ̀sìn ogun ni, ẹ̀sìn dọ̀tí ni. Ẹ̀yọ́ máa yá mi, lẹ́yìn náà wọ́n á máa sọ àwọn mùsùlùmí di ọ̀lẹ lábala àdúà, wípé ẹ má ṣàdúà, àwa alábàáyé ń ṣàdúà. Àmọ́ láàfà má parọ́ mọ́. Ọlọ́run ní kí gbogbo ó ṣe kínní, wọ́n ní ká ṣàdúà. Wọ́sọ̀ọ̀yà àsọ̀lẹ̀ mi fún gbogbo àfọ̀njálàbí, àtàwọn tá ń bẹ ní kàràkàrà wọn, àtàwọn tá jẹ́ àáfà wọn, àtàwọn tá jẹ́ ẹbí wọn. Alákọ̀ọ́kọ́, gbogbo ń jálàbí kan lè túbá lọ́dọ̀ Ọlọ́run kọjọ ọkú tó dé, kán sì bẹ̀rù àti bọ̀tán bú. Ẹlẹ́ẹ̀kejì, ẹni bá fẹ́ tàgbo kó lè kó àgbo, ẹni bá fẹ́ kọ́ medicine kó lè kọ́ medicine. Ewé àjò balẹ̀ yẹn jàmá, tí wọ́n bá ní sóògùn àrùn kan, kò burú kéèyàn ó lò ó. Àmẹ́yìn ẹ̀ fi ń protect ara yín lọ́dọ̀ àjẹ́ ni lójú dẹbọ wípé àjẹ́ ọ̀bàlẹ̀, bàjẹ́ bá balẹ̀ yóò pòórá, bàjẹ́ bá balẹ̀ yóò ṣe kínní, yóò sá lọ. Látara bẹ́ẹ̀, ewé àtegbò àáfàá lè kọ́. Ọba jáde lè kéwú tó mọ̀ pé ọ̀sáfẹ́ máa dá àwọn èèyàn lóhùn ni, wípé wọ́n fẹ́ ṣiṣẹ́ ọ́fíìsì, lọ́dẹ̀ kọ́ àgbo, kó sì lọ́dọ̀ àwọn NAFDAC kan fún ọ ní kíni, kó sì lọ́dọ̀ àwọn NAFDAC kan fún ọ nọ́mbà, kọ́mọ́ bá máa di pé wọ́n wàá mú ọ máa ṣàgbo rẹ̀, máa ṣàgbo mu, ẹ̀hẹ̀, máa pákéjì ìlàjì ọwà eléyìí ọ̀dà gbogbo oògùn àrùn. Lẹ́yìn náà, kákéwú kálá ní ṣiṣẹ́ mọ́, ìròrí burúkú ni o. Wọn náà wò ó bó ṣe ń báyìí rẹ bọ̀, wọ́n àwọn èèyàn tí wọ́n gba iṣẹ́ rẹ̀ lẹ́jọ́ àlùkìyàmà, wọ́n tó ti lù ń jìbìtì, wọ́n tó ti pa, tó ti fi gbowó lọ́wọ́ àwọn èèyàn, wọ́n náà wọ́n gbé àlùkìyàmà rẹ̀ ò lè dáa. Kọ́ wá dìtẹ̀ túbá kọjọ́ tó lọ, kọ́ lọ́n fẹ́rí jìn ọ́, kọ́ wá kan ṣe. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ní fa inna nabiyyallahi Dawuda ya'kulu min amali yadi. Anabi Dawuda yín máa ń jẹun látara iṣẹ́ ọwọ́ ẹ̀. Iṣẹ́ wo la anabi Dawuda ń ṣe? Ṣe bí alágbẹ̀dẹ ni? Tó bá sì ṣàgbẹ̀dẹ tán, yóò tarin, yóò ta dá, yóò tarin, yóò ta ọkọ́, yóò ta dá. Lẹ́yìn náà yóò lè ka sàbúrù fáwọn èèyàn. Abubakar ń ṣiṣẹ́, Umaru ń ṣiṣẹ́, olówó ni wọ́n. Gbogbo àwọn tọ́nà Ìsìlámù lọ pátá tí wọ́n jẹ́ kí Ìsìlámù ó kú, olówó gbogbo wọn. Wọ́n náà ṣòwò torí àtibọ̀tán rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Wọ́n náà wọ́n sọ àwọn ọmọ náà tí wọ́n ti ń bọ́ gún gbogbo, wọ́n ti ń bọ́ gún ọṣẹ, wọ́n ti ń bọ́ pa aláǹgbá káàkiri. Ó ti fi sẹ́lẹ̀ wọn lọ́wọ́ nìyẹn. Ṣé nǹkan rẹ̀ nìyẹn? Nídìí bẹ́ẹ̀, kádàkùn torí tọ́lọ́wọ́n bá wa ká wáṣẹ́. Iṣẹ́ tó wà wá kò ní jẹ́ iṣẹ́ tí ó gbé ọ kúrò lójú ọ̀nà àfà. Àfà tá à ń sọ yìí náà làfà tó kéwu súnà o. Sórí kéwu bídà tó ké náà, ó kó ń bì yín náà o. Ọlọ́ọ̀lẹ́ kéwu súnà àlèhìtìmám. Lẹ́yìn náà, kásà kólé kan lè pé àwọn káwọn yẹn lẹ́kọ̀ọ́, àfà máa kọ́ yẹn lẹ́kọ̀ọ́. Lẹ́yìn náà, àfà máa ń ṣòwò. Nínú àwọn ìmọ̀ràn mi, òun náà ni pé gbogbo àwọn tá a dálẹ̀ kéwú lẹ̀, tá a bá fẹ́ káwọn ọmọ yìí kan máa ṣe jálàbí. Àfà kan jò ní, ó ní àwọn èso ògùn ń bí, ó láwọn ọmọ wa tán bá jáde ni wọ́n máa lọ lè kọ́ ògùn. Mo ní kí ló dé tẹ̀yìn ọ̀ sọ fún wọn níbí pé ògùn ò ṣe kí ni, ògùn ọ̀dà? Nígbà tẹ́ ṣàlàyé tàwíìdì fún wọn lójú, wọn máa lọ lè kọ́ ògùn nígbà wọn jáde tán. Tọ́ba sì wo gbogbo wọn lóòótọ́, rí i pé wọ́n máa ń lérí ògùn ni. Ọ̀dọ̀ yín náà wọ́n ti jáde. Nídìí bẹ́ẹ̀, ẹ jí ẹ fi tàwíìdì sí inú sílábọ̀sì pé ògùn jálàbí ò ṣe kí ni, kódà ògùn ìwòsàn lọ́dà. Lẹ́yìn náà, àwọn tó bá ti kàwé, wọ́n tún kàwé síwájú sí i. Tí ó bá gbóyìnbó tó sì gbọ́ Lárúbáwá, yóò wúlò fúnjọba. Èyí tó fi ṣe jálàbí yẹn, ìjọba ò fi sí primary school, secondary school, yóò máa ṣe kíni, yóò máa kọ́ wọn ní Islamic studies, yóò máa gbà kankan lóṣù, yóò sì máa kọ́ ọmọ kéwú ní weekend, yóò tún máa gbọ́ owó yẹn náà. Ó sì jẹ́ pé ẹ má ṣe jálàbí, ẹ má ṣe jálàbí. Àwọn kan náà máa ń sọ pé àwọn ṣe tán, àwọn ò ṣe jálàbí mọ́, kí ni a fẹ́ fi rọ́pò fáwọn? Mo ní iṣẹ́ náà ni, iṣẹ́ lóògùn owó, àbí? Ẹ̀hẹ́n, ìwọ lọ́wọ́ plan life rẹ lọ́mọ pé òwò ọ̀dà púpọ̀, bẹ́ẹ̀ ni business dà púpọ̀. Kakọ́ ọmọlẹ́kọ̀ọ́ náà iṣẹ́ ni, tó bá ti tó jẹ iṣẹ́ ni. Ìjọba wọ́n fẹ́ kọ́ àwọn ẹ̀ lọ hajj, gbogbo àwọn tí wọ́n kéwú ló yẹ kí wọ́n máa kó lọ. Èyí tí wọ́n fún mú àwọn tó kàwé jò kéwú lọ yẹ sẹ́yìn wọ́n àwọn ọ́fíìsì àwọn àfáàní. Àmọ́ àwọn ìjọba náà ẹ̀rí wọn bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì sí jálàbí fún wọn lẹ́ẹ̀ máa ṣe kí ni ilẹ̀ máa rán wípé ìwọ gọ́fúnà, ẹlòmíín mi ti gọ́fúnà nù wọn.
Opportunity ńlá ibẹ̀ gọ́fúnà sẹ́ẹ̀rí wo àwọn ọmọ tó wọ aṣọ yìí, èyí tó wọ green, èyí tó wọ blue, èyí tó wọ white yẹn, tí wọ́n bá ti jáde tán kò ṣiṣẹ́ o. Ẹ wá bẹ́ẹ̀ ṣe ràn wọ́n lọ́wọ́ o. Ẹ ní kọ́ọ̀sì tẹ́ mọ̀ ṣe fún wọn o. Àwọn tí wọ́n kàwé nu wọn ká máa kàwé tí wọ́n fi láǹfààní láti wúlò láwọn schools. Ẹ fẹ́ lọ Mọ́kà, ẹ kó wọn dání. Wọn bá bala yóò ṣe múra, yóò ṣe hajj, yóò tún mú kíni wálé jama, yóò tún mú wálé. Látara bẹ́ẹ̀ kálukú náà wàá rí ọ̀nà gbà. Abẹ́lọ́hún nínú àánú rẹ̀ àti agbára rẹ̀, kọ́lọ̀ mọ́sá ìsànú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn afa súnà pátá tá à ń pè jálàbí ọ̀dà, jálàbí ọ̀dà, ẹbọ ni, ẹbọ ni lóòótọ́. Ìgbìyànjú wò làwa ṣe fáwọn èèyàn tó níṣòro? Ànábì wa Muhammad sallam, táwọn èèyàn bá ti níṣòro yóò fààyè lẹ̀ fún wọn. Ọwọ́ ni wọ́n ṣe dáwà, wọ́n ń pè wọ́n ká má ṣe bọ́ mọ́, kí wọ́n má ṣe jálàbí mọ́. Àwọn èèyàn wá níṣòro nínú àwọn jàmá, wọ́n níṣòro nínú àwọn mùsùlùmí. Ọlọ́ọ̀ráyè, ìwọ ráyè, eléyìí ọ̀ráyè, tọ̀hún náà ráyè. Ṣé gbogbo àwọn èèyàn tí wọ́n ń pè ọ́ pé àwọn níṣòro gbogbo ni wọ́n ní mọ́nì? Nígbà tó bá ti ráyè yóò lọ bí tó bá rí ni. Látara bẹ́ẹ̀ yóò lè jóná Ọlọ́run. Wọn náà jìyà ẹ̀ṣẹ̀ pé àfòdodo mọ́ ọ̀ ṣàlàyé òdodo fáwọn èèyàn. Gbogbo àwọn àfa tá a nílé kéwú súnà, ẹ̀jẹ̀ á wá àwọn tí wọ́n máa ṣe rúkìá fáwọn èèyàn tí wọ́n pọ̀ rẹpẹtẹ, wọ́n ti pọ̀ dé àwọn òun ti pọ̀ tó, tí wọ́n kọ ìlàjì súnà, tí wọ́n kọ rúkìá fáwọn tí àlìjánu bá kọlù, àwọn tí wọ́n bá sàsí, tí wọ́n máa fi rúkìá yìí mú ìdè ṣètọ́n kù lára wọn. Ká sì gbìyànjú ká dákun torí tọ́lọ́wọ́n bá Allah, ká gba àwọn èèyàn tí wọ́n ń ṣe ìlàjì, ká gba àwọn èèyàn jù lábala súnà. Àwọn kan bẹ táwọn náà ń gbé duhunu ṣàyàtì káàkiri, yẹ wá ya àlìjánu kan tí wọ́n yanu síbẹ̀ báyìí. Wọ́n ní àfa pẹ̀lú rúgbọ̀n wọ́n ló ti duhunu ṣàyàtì. Wọ́n ní bẹ́ẹ̀ bá ti fi para àwọn èso ọmọ sá fún yàn. Mo nígbà tí àlìjánu ń kó oúnjẹ ní masasi ànábì, kí ní àlìjánu sọ fún àbúrò rẹ̀ kọ́mọkà táwọn òfin ní débẹ̀ mọ́? Ayatul Kursi. Ṣé kùrìsì yìí ló gbé lọ́wọ́ lọ́ntàn? Súnà ò ti yé, tàwídìí ò yé. Ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ súnà lónà bá ń ṣe kínní ní bá tún rìn ní agbègbè àwọn jálàbí. Àdúrà la ṣe fún protection abẹ́lẹ́ nínú àánú rẹ̀ fún gbogbo àwọn tí wọ́n ń bẹ lérílẹ̀‐èdè wa tí wọ́n mú jálàbí níṣẹ́, aláàjì, aláàjà, obìnrin ń ṣe, àfa mọ́sálásí, ìmáàmù, tí nǹkan yìí sì ti mú wọn kúrò ní ẹ̀sìn Ọlọ́run, kọ́lọ́ mọ́sàdì wọn rí malẹ̀ Ọlọ́run, kọ́lọ́ wọn lè túbà. Gbogbo àwọn tá a ti filẹ̀, Ọlọ́run jà tán padà sí díẹ̀ mọ́. Gbogbo àwa tí àwọn ń bẹ Ọlọ́run ọba lédè sọ̀rọ̀ kan àbí kejì, Ọlọ́run àbíọ́, Ọlọ́run mọ́sà wò wá sàn, Ọlọ́run mọ́sà fún alálàáfíà, Ọlọ́run mọ́sà sínà fún wa, kọ́lọ́ mọ́sà yọ ìṣòro náà kúrò ní ọ̀sẹ̀mí wa. Ọlọ́run ọba aláàkóso gbogbo alọ́ lórí rẹ̀ kó sọ alọ́mọ àlìjánná. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi.
ما صنعوا.